Sínú Bukhari sọ́tàn yín, kò sínú Bukhari.
Ìyá mi, ẹ má bínú, ẹjọ́. Àwọn olórí burúkú máa wá síbi ọ̀dọ̀ ms bàbá. Kí ni tẹ bá ń kà á fún wọn, wọn ní irọ́ ni. Ṣé nísìnyí ẹni tó ń ka kí ni kò ṣe Muslim?
Nígbà tí mo ní mo sọ pé ẹ ló padà gba Islam padà kíní kankan kan, irọ́ o. Ànábì sọ pé tán bá rí nígbà kí wọ́n pa ni o. Ìyìn tó ṣe ni wípé fastajaro lahu Usman ibn Affan. Usman ibn Affan ló padà sí kí ni o, ìsìjárù fún. Ìsìjárù fún ló fi jẹ́ pé wọn ò fi padà pa. Usman ló dúró fún ló fi padà wọnú Ìsìláàmù. Fa ajazahu Rasulullah sallallahu alaihi wasallam. Lànàbì sallallahu alaihi wasallam wá padà foríjìn wájú mọ́ kàdísì mú nǹkan lọ. Lọ́wọ́ ìmọ̀ pé tó dìdí tánàbí dìdí sọ pé ká pa ni. Mọ̀ gbọ́. Ànábì sallallahu alaihi wasallam ń bọ̀. Ọ̀rọ̀ ilé ọ̀rọ̀ ọmọ ni ìsọ̀rọ̀ kínní tí wọ́n náà fẹ́ ṣàlàyé ẹ̀ owó mẹ́rin wá ni. Bákan sọ pé wọ́n wá ń sọ pé mùdírù ò gbà. Ó kàn máa ń dùn lẹ́nu yín ni kí ẹ bá di pé mùdírù ṣe mistake kan, ẹ lè correct wọn tá a bá ṣe ẹ̀yìn gbà á. Ọlọ́run bá ń gbọ́ ẹ̀ ní gbà á. Iṣẹ́ ni tó bá ti sọ pé mi mọ̀ ọ̀rọ̀ sọ, mo ti gbọ́. Ṣé tí mo sọ correct ni? Ṣé nǹkan tí mo sọ ṣé kò correct? Kò yẹ kó àdírẹ́sì tí mo sọ pé nǹkan ọmọ yìí sọ o kò correct, ẹ má dá lóhùn o. Ó yẹ kó sọ ẹ̀ náà. O wà ní sọyún ẹyọ kan tó mọ mọ rí náà ni wípé mọ̀rọ̀ sọ mọ̀rọ̀ gbalẹ̀ kí ni kankan kan ẹ wo ṣe sọ̀rọ̀ nǹkan kan ìgbà kan. Mùdírù sọ wípé sìbẹ́ni kan fi Islam lẹ́nu àti ìgbà nàbí kọ̀ wáyà. Ànábì sọ pé kápá, ànábì sọ pé kí ló pa. Fa amara bihi Rasulullah sallallahu alayhi wa sallam ayyuqtal. Ó ń bẹ́nu tọ̀tẹ̀ nǹkan ẹ̀ kàdé bẹ́ẹ̀ ni. Tàbí kó jẹ́ pé ibi tẹ́yìn ti lọ kan tẹ́ ẹ fẹ́ kà ìtàn discourse bẹ́ẹ̀ náà nípa ànábì ò sọ pé kán pa ẹnìkan kan. Ọ̀rọ̀ wa yín mú kékeré wá, ẹ̀yin ò padà wádìí rẹ̀ lọ síbi tẹ́ ti rí kí ni o, odidi rẹ̀ ibi tẹ́ ti rí kà ní tó kó bá yín tó nù. Ní tó ṣe kí ni o, nǹkan tó kó bá yín òun nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹ̀ka àdìsí bá wọn, àwa mọ̀ wọnú àdìsí lọ, á wọnú àdìsí lọ tán yanyan. Àdìsí yìí ó tún lè rí kanú Sunan Abi Dawud, àdìsí 4350, 358 àti 359. Ó lè túnra àdìsí yìí ká o láwọn kíni o, láwọn bòmíì náà. Mo rò bóyé, mo rò bóyé. Ẹ wá máa wò ó, àdìsí lẹ́yìn tí mò ń kà lọ. Usman wa mú wá sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láti dúró fún nígbà ànábì ó foríjì náà ni o, ó ti fẹ́ gba Islam padà báyìí. Ṣùgbọ́n dákọ́ fẹ́ nǹkan ànábì ti kọ́kọ́ sọ wípé kí wọ́n paná ìyún kọ́kọ́ rinlẹ̀. Ẹsẹ̀ tí ẹsẹ̀ ẹ̀kọ́ ọ́fíìsì àwọn ẹ̀yìn tó mọ́ gbọ́ ànábì. Ìtẹ́ẹ̀fì wá sẹ̀sìn tán yẹ́yẹ́ rẹ̀, ẹ̀yin èèyàn yìí sọ mùdírò, ẹ̀yin èèyàn yìí tẹ́ẹ̀fì sẹ̀sìn pé sẹ́yìn pé lọ́rọ̀ yìí ni wípé ànábì ò sọ pé kí wọ́n pààyàn tó bá búyàn. Tó bá dádìsí yóò lọ pẹ̀lú pé fẹ́ sìn ilẹ̀ yìí tó bọ́ mú mi wà, màá bọ̀ fi yàn pamọ́, yìí tó bọ́ mú mi wà. Tó bá ní ẹ̀ tó ní pé ń bú ànábì ní ànìsí bẹ́yìn náà tako wípé ẹni tó bá ti bú ànábì kò yẹ kí wọ́n pa. Kí lẹ tó fẹ́ sọ pé lé débi-débi ilé àdìsí tí mo kò sá gbọ́. Ibi àbá sọ wípé ó fẹ́ sìn ilẹ̀ fàámọ̀rọ̀ bí àìní kò tàbí ní ẹ pa, tẹ́wọ́ ti di ẹ pa dànù, ẹ pa. Sallallahu alaihi wasallam. Mùdírù kàdé bẹ́ẹ̀ ni. Ẹ wá mo gbọ́ ìgbà tí sọ́ọ̀nù wa mú dọ́dọ̀ ànábì. Ó wá ní ìyá ànábì Allah báyìí Abdallah. Wọ́n sọ fún ànábì ìgbà ànábì ṣe báyà fún náà, foríjì ṣe báyà fún, ó ti fẹ́ gba Islam padà. Ẹ mọ gbọ́ o. Fàrọ́fà ra'sahu, ànábì wa gbórí sókè báyìí. Sallallahu alaihi wasallam, ànábì gbórí sókè báyìí, gbórí sókè. Fanadhara ilayhi thalatha, ànábì wọ́dọ̀ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ànábì wò bá kullu dhalika ya'ba, pípa ànábì ṣe ń gbórí sókè tí wò, ànábì ò tẹ́wọ́ pé kó ṣe báyà fún. Fabaya'ahu ba'da thalath, lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta yàrá ní ẹsẹ̀ wá kó ṣe báyà fún. Summa aqbala ala ashabi, ànábì ẹsẹ̀ wá kọjú sáwọn sàbẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ Ànábì àkọjú sáwọn sàbẹ̀ wípé ama kana fikum rajulun rashid.
Ẹ máa gbọ́ o.
Ah ah, ṣé ẹ understand tí mò ń sọ fẹ́yìn sàbẹ̀ ni? Ẹ ẹ ṣé kò sẹ́ni kankan nu yín yaqumu ila hadha tí ó tètè lọ bá Abdullahi ibn Sa'd ibn Abi Sarhi haythu ra'ani kafaftu yadi an bay'atihi fayaqtuluhu. Nígbà tẹ́ ẹ rí i pé mi tètè fẹ́ ṣe báyà fún, ó yẹ kẹ́ tètè pa gbogbo gbà. Ànábì sì tún ó sì tún fẹ́ kán pa torí pé lẹ́yìn kó fi Ìsìlámù lẹ́wọ́n tó wà nábì.
Ṣe gbọ́ o.
Wọ́n ti mú dọ́dọ̀ ànábì láti ṣe báyà láti bẹ̀bẹ̀.
Ẹ bá wa kọ́ tìbẹ̀ ẹ jọ.
Ó ti yé yín, ó wà lórí péjì mi. So ànábì wọ́n ń wo àwọn sàábé
Mi mọ̀wé ìrìnà ẹnìkan béèrè pé ṣé TikTok lẹ post ẹ̀ sí ní àbí Facebook kó lè lọ wò bẹ́ẹ̀.
Lórí Facebook ní Ìṣẹ̀ṣe Làgbà.
Wọ́n ní kẹ kẹ search fún Ìṣẹ̀ṣe Làgbà kẹ lọ
Òun
Bàbá bàbá Fowótadé, torí mo ṣe ẹni kan post ẹ̀ ṣáà máa post fídíò.
wò bẹ́ẹ̀ o.
Ẹ̀yin ẹ̀ máa ń post fídíò.
Ẹ post fídíò wa náà, gbogbo wa tá wà ń bí ṣàṣà làwọn tó ń post fídíò wa.
Ẹ wo kíní mi. Èmi Ẹ gbọ́. Ẹ gbọ́.
Tẹ́ ẹ bá lè post ẹ̀ sí main account yín, ẹ lọ create another ẹ máa post fídíò wa.
Èmi ẹdú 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 ìyá Ìyá mi, ẹ gbọ́ mi kí n post fídíò.
Kíní yẹn ò dẹ̀ dáa, àwọn tó ń post fídíò wa ò pọ̀, kò dẹ̀ dáa.
Ẹ lọ ẹ mọ ṣẹlẹ̀, ẹ mọ ṣẹlẹ̀,
Ìyá Big
Gbogbo iṣẹ́
ẹ mọ ṣẹlẹ̀.
Joe, ẹ ní sùúrù.
gbogbo alájọ níṣẹ́.
Repost ẹ máa wá lọ fà repost.
Ẹ lọ Facebook mi.
Ẹ ní sùúrù, ìyá Big Joe.
Ẹ lọ Ẹ lọ orí Facebook mi, ẹ lọ nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀. Ẹ lọ Facebook mi.
Wọ́n lè má fi sórí TikTok, wọ́n lè wà lórí
Facebook lèmi tí mo pé tí TikTok èrò. Ẹ lọ orí Facebook, ẹ wọ́n tó ìfún ẹ lọ sórí TikTok mi gan.
Ẹ ní sùúrù. Ó má dàbí ìjà.
Èyí tẹ́ ṣe pẹ̀lú ẹ kí ló kọ ẹ̀wé tó náà máa gbé atamátà ṣe yìí olóṣìá Fúlàní ẹ̀, mo ṣe post ẹ̀. Èyí tí àmì náà ṣe yìí gan náà, gbogbo ọ̀rọ̀ máa ń post. Mi ṣe ní post ẹ̀ bí kò fi da fúnlẹ̀ Yorùbá ni. Mo ìyá wa, ìyá ọba lọmọ ọmọ mi dáadáa, ọ̀rọ̀ wọn àìmọye ọ̀rọ̀ wọn ti máa ń post everything. Mi ṣe ní post ẹ̀ mọ̀ ọ́tọ̀ èèyàn sọ tó ń sọ pé mi pé orí Facebook mi, èmi àwọn nǹkan bí àwọn olórí burúkú, àwọn aláìní máa post. Èmi ò post, mo ní ẹ̀ èmi post ẹ̀ káwọn èèyàn bá lè mọ ẹ̀sìn tí ẹ̀sìn mùsùlùmí jẹ́ nìyà. Gbogbo orí Facebook mi bá pátápátá pátá mi ní nǹkan míì.
So ẹ má worry bàbá wa. Ẹ má worry bàbá wa.
Mo ò ní nǹkan míì. Allah máa ń post orí burúkú tó ń ṣe, mo máa ń post.
Ẹ má worry, ẹ má worry bàbá wa, kò sí ṣòro, kò sí jà ń bẹ̀. Ẹ má post.
Mo ti jù yín lẹ̀, mo ti gbọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ máa post wa, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ o.
Ẹ̀yin èèyàn wa, ẹ dákẹ́ lọ bá mi follow Big Joe, ìyá mi ọba lọmọ, ìyá mi mọ̀wé ìrìnà.
Ẹ máa post o, ẹ jẹ́ ká ọpọlọ àwọn èèyàn ti bàjẹ́ o.
So kẹ máa bá wa repost. Ẹ máa post, ẹ máa post ẹ kó lè máa lọ fún káwọn èèyàn lè máa rí, kó lè máa délé, kó lè máa dóko, káwọn èèyàn lè máa mọ̀ pé òkú ayé, òkú ayé ló ń ṣe ẹ̀sìn yẹn o.
Ẹ bo kó lọ fà.
Big Joes, ẹ wò, tẹ bá fọwọ́ ta dé ṣe ń gbọ́ mi, tẹ bá wo orí kíní mi sí.
Mo ti gbọ́ yín bàbá mi, mo ti gbọ́.
Èmi fẹ́ káwọn ti lé mọ̀ torí Èmi fẹ́ káwọn ti lé mọ̀ pé aláṣẹ
Mo kàn tún sọ fáwọn èèyàn wa náà ni, ẹ jọ̀ọ́. Ẹ bá bo kó lọ fà.
A fẹ́ lé kó ńlẹ̀ wa.
Ẹ má fi sílẹ̀ nìkan fún wa o, a lè nìkan ṣe o.
A fẹ́ lé a fẹ́ rí. Ó ti ń lọ fàáfà àní Kókó Zaria gan, Kókó Zaria wà lórí ètò lánàá.
Kókó Zaria fi wọlé, tí Kókó Zaria fi wọlé, ó ti ń lọ fún ó ti ń wọlé, ó ti ń kókó.
Tó gbà ẹ kí lẹ̀ ń sọ yìí?
Kókó Zaria gan sọ fún wa, ó ní Àkànbí ọlọ́ba òun lọ́ọ̀bù ẹ̀dá kú.
Gbogbo àtàkànbí Àkànbí máa Àkànbí gbogbo ọ̀rọ̀ yín làkànbí máa ń post, bó dẹ̀ máa ń tún post, bákànbí ṣe ń post, èmi náà ń post ẹ̀.
Ìwé tákànbí ọlọ́ba ṣe máa ń jáná sí. Ẹ̀ ó lóun láìka Àkànbí o, ó sọ gbogbo ẹ̀ o.
Báwo ṣe ń post mo ń post ẹ̀.
Ìyá mi Big Joe, ẹ fọkànbalẹ̀ tó fi ń dọ́dọ̀ àwọn èèyàn tó fi ń kọ. Kódà ó sì bá wa ṣe live lọ́dọ̀ àtàmátàsí. Ah, mo bóyá ìyá mi Big Joe sí wà ń bẹ̀. Ó ìyá mi ìyá àkẹ́jù ló wà ń bẹ̀. Tó sì bá wa ṣe live lọ́dọ̀ àtàmátàsí tó sọ̀rọ̀ gan, tó sọ̀rọ̀ nípa rẹ̀, tó sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa Kwara State yìí tó ti lọ ń kógun jà wọ́n. Ó nílùú òun ni. Ń pé kódà òun ò wá mọ̀ kankan. Wọ́n ṣàjọ sọ tí àtàmátàsí fi padà dà wá nù. Everything ṣá. Kódà ó sì wá sọ́dọ̀ MS bàbá náà ní alẹ́ àná náà. So gbogbo èèyàn kan tá à ń fàyọ bí kéré ṣé ń gbọ́ o. Wọ́n ní wọ́n fẹ́ á ìgbà tó mú wá, wọ́n fẹ́ pa gangan ni. Àmúwá yìí pé kíní yìí, ẹ mọ̀ pé alágbára ń gbà mí, wọ́n kọ́kọ́ wò kán gbà mí pé ah kíní yìí, gbogbo àwọn tó wà lẹ́yìn mi wọ́n ti wà jù ló ẹ jẹ́ kí n lọ ọpọlọ fún wọn. Ó ní òun ti send kíní yẹn sí wọn indirect pé kó lọ pa ni. Kó tó di pa wá bá bẹ̀bẹ̀ nípa no ẹ jẹ́ kẹ́ni wọ inú kíní yìí padà. Wọ́n fẹ́ pa ni. Kódà nígbà tó tún wọlé padà bí kò pa náà ní ṣe wọ́n. So ọláìpọ̀ wọn ní gbé wá fún mi ló sùn fún mi fún náà ló padà pa. Ó ṣe jẹ́ pé gbogbo ìgbésí ayé bọ̀bọ́ yẹn bí kò pààyàn, ẹ̀mí yóò jọ́ lójú. Bí kò mú ọmọ ọdún ọmọ kékeré ṣebí táyé ayé yìí nìkan la rí. Ẹ mọ iye ọmọ kékeré mi tó bá sùn tó jẹun wọn lọ ni. Wọn kàn nífẹ̀ẹ́ sọ èjì wọn pa tó lọ fi ń jagun, tó lọ fi ń kóyàn lójú ogun, tó máa lóun gba mẹ́sẹ̀jì wípé wọ́n ní kóun bá wọn sùn. Wọn kò fẹ́ sọ fún wa pé èjì báyìí wà mẹ́rin. Tèyí nǹkan tí ò bá ṣàwọn tó gbà wá tó tú wọn láṣìírí bẹ̀rẹ̀ ṣe rò bóyá máa fẹ́ sọ ni. Nǹkan tó da ẹsẹ̀ fọwọ́ bò ó. Gbó lórí bó àwọn àgbààgbààgbà fà ẹ̀ wọ́n sì fọwọ́ bò nǹkan tí ò da lójú. Gbàtọ́ yẹ pé Fúlàní ni wọ́n tó ṣe máa jagun gbalẹ̀ lọ́wọ́.
Nǹkan tí ẹni tó ń tẹ̀lé ṣe náà làwọn náà fẹ́ ṣe fún wa bí. Ẹ̀yin náà gbọ́ wọn ó lọ jagun gba Mẹ́kà. Ìgbà tó rí Mẹ́kà gbà, ó tún wá ń wá ogun tó máa fi. Ó sọ fún mi, èmi máa sọ di òní olónìí yìí. Kí ló kọ ìlú yìí Ìlú yìí ti ń jẹ́ ìyá mi.
Bàbá mi, ẹ jẹ́ kó máa ẹ jẹ́ kó máa play ọ̀rọ̀ yẹn lọ, ẹjọ́. Ẹ jẹ́ kó play ọ̀rọ̀ yẹn, ẹjọ́, ẹjọ́. Ẹ
Ẹ̀yin ẹ̀rọ ẹ bá wa ká lọ.
Ó ti dà. So Muhammadu gbàtẹ́niyẹn lọ bẹ̀bẹ̀, Muhammadu ò tẹ́wọ́. Ṣe mọ̀ pé wọ́n sọ pé bí Muhammadu ṣe máa ń ṣe báyà òun ni pé ó máa tọwọ́, ẹni yẹn máa gbọ́wọ́ ẹ̀ lọ́wọ́ Muhammadu. Ó ti ṣe kí ni, ó ti dáríjì nìyẹn. Wọ́n bẹ̀ lálàkọ̀kọ́ kò gbọ́, wọ́n bẹ̀ lẹ́lẹ́kejì kò gbọ́. Ó wá ń wò ó látòkè dé sàlẹ̀. Ẹ rí bí oníyàwó mẹ́ta ṣe ṣe lẹ́ẹ̀kan yẹn pé Muhammadu ń wò ó látòkè dé sàlẹ̀. Bó ṣe ń wò ó, ń wò ó tìbínú tìbínú so that.
Ní tí òye yín ni òye yín. Àdúgbò wọn sọ wípé àmọ́ kana fikum rajulun rashid, ṣé kò sẹ́ni tó yẹ kó ti gbọ́ mi yé, ẹni tó ṣe wípé yaqumu ila
Ìyá mi, ó dà pé bàbá mi ọmọ TV fẹ́ sọ̀rọ̀ síbi àárín ẹ̀.
Mi ì sọ̀rọ̀ mọ́ bá ìyá yẹn yẹn.
Okay. Wọ́n ní kó bá wa kó, wọ́n ní kó bá wa kó ẹ̀rí tó pọ̀ wá.
Mi ì sọ̀rọ̀. Olóhùn lẹ́rìí tó ní kó jọ kó kẹ́rì ẹ̀ wá kó jọ.
Ẹ̀rí ni àwọn ẹ̀rí yẹn gan kó ti dà wọ́n síta, máa lọ wá péjì ẹ̀.
Abẹ́rẹ́.
Kó tiẹ̀ kó wá bá wa káwa náà máa lò ó bí.
Ẹ ṣe jọ má fẹnu kò, ẹ̀rí yẹn ni kò máa bá a kó wá jọ fọlọ́run bàbá àlà.
Ó ti dárúkọ àdìsí méjì kan. Ó dárúkọ àdìsí.
Ẹ ti kọ́lẹ̀. Wọ́n ló tún mú kí ẹgbẹ́ ìwọ lọ́wọ́n ọba o, ẹ wo ọmọ mi, ó yá, come here.
Nígbà tó ti rí wípé mi ò tètè ṣe báyà fún, tí mo kàn ń wò tí mò ń gbójú, tí mò ń wò tí mò ń gbójú. Àìsùrọ̀ á ní kàfáfù yẹ́dì àǹbẹ̀yì àti ìfàyẹ̀kùtùlù, tẹ́ni yóò tètè pa, torí pé kí ni tí n kò bá tí ì ṣe báyà tán bá fi pa, tí kò bá tí ì ṣe kí ni o, tí kò bá tí ì ṣe báyà tí wọ́n bá fi pa, kí ló ṣe bá ní sàdébí ò tí gba títúbà rẹ̀ nìyẹn. Àlàyé wà lórí àdìsí yìí o tí wọ́n padà sàyè lọ́jọ́
Ṣẹ́ ti rí, tí ò bá tí ì ṣe báyà fún tí wọ́n fi pa, kò tí ì bá ẹ̀bẹ̀ ẹ̀ nìyẹn, kò dẹ̀ ní rí àlùjọ náà wọ̀.
Torí àwọn afáà kan sọ wípé torí pẹ́sẹ̀ méjì ló ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́ ni wípé ibùn tó bá ṣe báyà gan fún ànábì sàlá, ó sì lẹ́tọ̀ọ́ kí wọ́n tún pa torí pé tó ń bú ànábì náà. Ẹ tó bá sì ń bú ànábì, tọrọ tí ẹ sọ pé yóò tọrọ túbá o, irọ́ o. Ọ̀rọ̀ pọ̀ ní ẹ̀sìn wa kọjá kí wọ́n kàn mọ̀ rò pé ṣé kò wá.
Ṣé o ti gbọ́? Tó bá sì ń bú ànábì, ọ̀rọ̀ yẹn kò sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ń bẹ̀, ikú lèrè ẹ̀ṣẹ̀ bíi ti Deborah.
Nígbà bí kò ní kí wọ́n pààyàn báyà, ẹ̀jẹ̀ ẹ̀ Sáàmù jẹ̀jẹ̀ lọ. Ìkan sọ pé Ibn Taymiyyah onírò sọ pé kí wọ́n pààyàn pààyàn pààyàn. Ṣé Ibn Taymiyyah kan ti bí ńgbà tó ń kọ́ àdìsí lé lẹ́nu? Ibn Taymiyyah gangan, ṣé Ibn Taymiyyah ló ṣe lé àbálò sọ̀sán náà? Ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ nǹkan tí àwọn sàbẹ́ tẹ́wọ́ sọ fún sọ wípé àfàkọ́ọ̀lù mọ̀nàdìrí ya Rasulullah má fi nafsi. Wọ́n sọ pé tẹ́ ẹ bá ti rí ẹ pa níjọ yámù nínú àwọn ọmọ ìyá wọn ní ìdìrànlọ́wọ́ wa. Tí ó ta ti ń sọ sáwọn èèyàn sí Islam ni. Kẹ́ tó bí èmi kọ́ ló ti Islam àdìsí wo ló wà pàdé
Kó lọ bọ́ síta jàre, jọ̀gbọ́n yín pọ̀ jàre.
Ẹ àwọn gbọ́ o, àwọn sàbọ̀ sọ wípé ya Rasulullah ala àwòmákítà ilayna bí àyíníkà, kó o bá ti fún wa ní sáì pẹ̀lú ojú ìgbésẹ̀. Àdúrà sọ pé ọ̀ọ̀ innahu la yanbaghi li nabiyyin an takuna lahu kha'inatul a'yun. Àgójì sí ọ̀nà ọba lèmi àwọn ìṣẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ mọ́ fún yàn lójú ẹ̀. Sallallahu alayhi wa sallam. Tó ti bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ méjì ló dáràn. Ẹ̀ṣẹ̀ kan lè tí mo kàn náà dí sí Ibn Abbas yẹn wípé Ibn Abbas sọ wípé ó fi Islam lẹ̀. Fa amara bí ìyá ló sọ pé tẹ́ ẹ bá ti ní ẹ pa níjọ yámù fatihi gẹ̀gẹ́ ẹ pa. Kò síbi tẹ́ ẹ fẹ́ bọ́ sínú àdìsí ibà títí yóò bá yín. Bẹ́ẹ̀ ni ẹ kì í ṣe torí Islam ló fi ní kán pa àpá tó fi ládìsí mi màá ń fi yàn pamọ́. Tẹ́wá ní ẹ torí kí wá ní ẹ torí gbogbo ànábì ni ẹ tó sọ pé ẹ tó bá bọ́ ànábì náà wọ̀n nìkan parí. Ọlọ́run sì mú yín bàbá yín gangan náà.